Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ dúró ná. Wọ́n ní àgbà ò kì í ṣòro bí èwe. Ó ní òsì yín kan tó ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀ kì í ṣe ọ̀rọ̀ tó máa tó nǹkan, ọ̀rọ̀ tó máa da nǹkan rú ni. Bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò, Ìbà Gani Adams, ẹ caution òsì yín, ìyẹn ẹni tó ń jáde tó ń sọ̀rọ̀ tí ò yẹ kó máa sọ jáde lẹ́nu, nígbà tó lanu tó ń ṣépè fún Ìgbòho Òòṣà, ó lanu ó ń ṣépè fún olóyè Sunday Ìgbòho. Nítorí pé mo rí lẹ́nujọ́ mẹ́ta yìí wípé àwọn ọ̀rọ̀ tó ń lọ lórí ayélujára lórí ọ̀rọ̀ àwọn OPC, tẹ́ ń jáde tẹ́ ń sọ àwọn ọ̀rọ̀ tí ò yẹ kẹ́ ẹ máa sọ. Ẹ fi bàbá wa Ìgbòho Òòṣà sílẹ̀. Látìgbà tí Ìgbòho Òòṣà, owó baba dámì, tí bàbá yẹn tó ti kúrò ní Nàìjíríà, ẹ sọ nǹkan kan, àgbọ́ nǹkan kan. Ẹ mọ̀, kì í sọdún kan, kì í sọdún méjì o ni bàbá yẹn ti kúrò ní Nàìjíríà. Ó ṣe wá jẹ́ wípé ìgbà tí olóyè Sunday Ìgbòho tó padà wálé láti wá ṣe òkú ìyá ẹ̀, ìgbà yẹn lẹ wá mọ̀ wípé ó yẹ kẹ́ máa jáde, kẹ́ máa ṣe fídíò fún olóyè Sunday Ìgbòho. Ṣe rí gbogbo èpè tẹ́ ń ṣẹ́ jáde lẹ́nu yẹn, kì í ṣe tolóyè Sunday Ìgbòho. Olóyè Sunday Ìgbòho kọ́ ni bàbá yẹn ń ṣépè fún, nítorí wípé ẹni tí ò bá ṣe nǹkan èpè, èpè ò lè jẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tó bá ń ṣe nǹkan èpè, tó bá ń ṣàdúrà fún, èpè ló máa padà jẹ́ tirú ẹ̀dá bẹ́ẹ̀. Ẹni tó bá wá ń ṣe nǹkan àdúrà, tó bá wá ń ṣépè fún, àdúrà ló máa jẹ́ tirú ẹ̀dá bẹ́ẹ̀. Ṣe rí gbogbo èpè tí ọ̀tún Ààrẹ Ọ̀nà Kakanfò tó ń ṣẹ́ yẹn, gbogbo èpè yẹn kì í ṣe ti olóyè Sunday Ìgbòho. Ṣe rí nǹkan tó ń ṣe wọ́n gangan? Ìlara ni. Ẹ̀jẹ̀ gbàforí. Olóyè Ìgbòho Òòṣà la fi rán, Ìgbòho la fi rán, kì í ṣẹ̀yìn. Torí pé olóyè Sunday Ìgbòho Òòṣà kò ṣe nǹkan èpè. Èmi dẹ̀ mọ nǹkan tó ń ṣe yín, ìlara ni. Ìlara ló fẹ́ bayé yín jẹ́. Ìlara ẹ wípé bàbá yẹn ó tún padà wá ṣòkú ìyá ẹ̀ yẹn, ó ń fọ yín lórí, ó ní í lára. Ṣé ẹ rò pé kò ní dé ni? Nítorí pé ẹ rò pé kò ní wá ṣòkú ìyá ẹ̀, ẹ ti rò pé Ìgbòho Òòṣà ò ní wọlé wá. Bó ṣe wọlé wá yẹn, nígbà tó jọ́ ọmọ ọkọ ní ilé bàbá ọmọ òun bọmọ lẹ́rù, bó ṣe wá wọlé yẹn, jìnnìjìnnì wá bò yìí, ẹ̀rù bá yáyà yín já. Àbí ẹ tí ì rí nǹkan kan? Ṣẹ́yìn ò fẹ́ kí olóyè Ìgbòho Òòṣà, ṣé ẹ fẹ́ kó dé ni? Ẹni tó bá ní kí olóyè Ìgbòho Òòṣà kó má dé, ó ní Ìgbòho Òòṣà ò ní dé bá orí yẹn ló máa fọ́ yín pa. Ìlara tó tún wá pọ̀ jù ni wípé mítìn tí wọ́n ṣe ní Ilé Ifẹ̀, tí gbogbo àwọn ọba dúró síbẹ̀, tí gbogbo àwọn ọba wà ń bẹ̀, tí bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò náà wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni tí wọ́n pe olóyè Sunday Ìgbòho, tí wọ́n pè wọ́n live nínú mítìn yẹn, bẹ́ẹ̀ ni tí bàbá wa olóyè Sunday Ìgbòho tó sọ̀rọ̀, ibi tí ìlara gidi ti wá bẹ̀rẹ̀ tí ò ń ṣe kékeré, nítorí pé gbogbo àwọn tó jókòó síbẹ̀ yẹn, ọ̀pọ̀ wọn ò mọ̀ pé wọ́n máa pe bàbá wa Ìgbòho Òòṣà, ọ̀pọ̀ wọn ò mọ̀ wípé wọ́n máa pe olóyè Sunday Ìgbòho. Àwa mọ nǹkan tó fa gbogbo ìlara yìí. Ohun tó tún wá parí ẹ̀ jù ni wípé bàbá wa ń pariwo wípé òun ò fẹ́ owó. Ó lóun ò fẹ́ owó kankan. Nǹkan tó ń fẹ́ ni wípé àwọn ọba ilẹ̀ Yorùbá, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan fọwọ́sowọ́pọ̀ ẹ̀, kí wọ́n pe gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá pẹ̀láwọn. Olóyè Sunday Ìgbòho Òòṣà kò sọ pé òun nìkan o. Ó ní kí gbogbo, ó tún sọ, ó ní kí gbogbo àwọn alágbára yìí, ó ní kí wọ́n síwájú káwọn tẹ̀lé wọn. Kí lẹ tún fẹ́? Ìyẹn gangan ló ń dùn wọ́n, ìyẹn ló ń ta wọ́n lára. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn kan ti béèrè owó tẹ́lẹ̀? Ṣùgbọ́n nígbà kan pé bàbá wa Ìgbòho Òòṣà, bàbá yẹn, gbogbo wa la gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Ó lóun ò fẹ́ owó. Ó ní nǹkan kan tí àwa ìran Yorùbá tá a lè ṣe fóun ni wípé kí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan fohùn ṣẹyọ kan.
Kí gbogbo àwọn ọba kí wọ́n sọ̀rọ̀ jáde. Táwọn ọba bá ti sọ wípé káwọn lọ lé gbogbo àwọn Fúlàní ajínigbé ajínipa yẹn, ó ti tán. Nǹkan tí bàbá yìí, ìyẹn Ìgbòho Òòṣà, tó tún wá sọ tó dùn mọ́ mi nínú ni wípé ó ní gbogbo àwọn alágbára tó wà nílẹ̀ Yorùbá, ó ní kí wọ́n síwájú, pé òun á tẹ̀lé wọn. Ẹdúná, bàbá yóò gbéraga, kò ṣe nǹkan kan. Kí lẹ tún fẹ́? Kí lẹ tún fẹ́? Ẹ sọ fún wa. Ẹ ti wá gbàgbé wípé àwọn kan ti àwọn tó sọ pé àwọn fẹ́ gba owó àtẹni tó sọ pé òun ò fẹ́ owó kankan, ẹ mọ̀ pé ẹ rí pé ọ̀rọ̀ yẹn ti wọnú ara wọn ni. Ó ti di ìwọ tó bá mọ, wàá mọ̀ pé wàhálà ti wà ń bẹ̀ yẹn, problem ti wà ń bẹ̀ yẹn. Àwọn kan fẹ́ owó, àwọn kan, ẹnìkan sọ pé òun ò fẹ́ owó. Ẹni tó fẹ́ owó yẹn ń sìn, ó wá dàbí ẹni tó sọ pé òun ò fẹ́ owó yẹn, ó dínà ìjẹ ẹni tó fẹ́ owó ẹ̀, ó ti dínà ìjẹ tiẹ̀. Ṣe rí pé wàhálà ti wà ń bẹ̀ yẹn? Òun ló fa gbogbo fídíò tí wọ́n ń ṣe, tí wọ́n ń jáde lọ́tún lọ́sì, tí wọ́n ń parọ́, tí wọ́n ń pa gbogbo ẹ̀. Ó yé wa, I understand. Àwa ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ sinmi agbájá kẹ́ gbà forí. Bàbá yẹn sọ jáde lẹ́nu wọn, wọ́n sọ pé Olóyè Sunday Igboho sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò ń ṣe ọmọ Yorùbá, wípé ọmọ Tápà ni. Ṣé Olóyè Sunday Igboho ló sọ ni? Wọ́n ní àwọn tó ń jáde lórí Facebook ẹ, Olóyè Sunday Igboho ló rán wọn, ló fọ̀rọ̀ sí wọn lẹ́nu. Ẹdùnà sọ̀rọ̀ yẹn make sense? Ṣé gbogbo yín ò sí ẹ̀ sí nílé ayé? Ṣé ẹ travel àbẹ lọ sí ìrìn àjò? Nígbà tárákùnrin kan jáde níbi ọdún kan sọ́dún 2 3 sẹ́yìn, tó ṣe fídíò jáde nípa Ààrẹ Ọ̀nà Kakanfò, nípa Ààrẹ Gani Adams, ẹ ti gbàgbé ìgbà yẹn ni? Fídíò yẹn, mo ní fídíò yẹn ń bí, màá play fídíò yẹn kí gbogbo ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá, kẹ́ ẹ wo fídíò yẹn fúnra yín, kẹ́ ẹ wo rọ́tí bàbá pupa ń pa, tó sọ wípé bàbá wo Olóyè Sunday Igboho ló sọ bẹ́ẹ̀. Ẹ wá ń parọ́ pé àwọn Yorùbá Nation kan ló sọ bẹ́ẹ̀, Olóyè Sunday Igboho kan ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ yé parọ́. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, ẹ wò ó, ẹ jẹ́ àjọ wo fídíò yẹn fúnra yín, ẹ gbọ́rọ̀ tí arákùnrin yìí sọ. Ẹ jẹ́ sinmi agbájá. Ẹ má gbàgbé láti bá wa pín fídíò yìí. Ẹ ṣé gan-an.
Time kan, owó dé, àwọn ẹ̀sìn change díẹ̀ díẹ̀. Àwa di pé àwa ní kó ní ká kú kó tiẹ̀ lọ máa kó lọ máa build structure sí ìlú ẹ̀. Àwa la fẹ́ lọ build structure sí ìlú Gani Adams, which is Arigidi Àkókó. Níjọ́ tá a lọ sílùú yẹn náà, Gani ò mọ̀nà ìlú yẹn.
Kò mọ̀nà lu tọ́bi síkẹ̀.
Mo fọ́ náà búra, mo fìkà bá mọ̀nà ìlú yẹn. Ìgbà tá a dé Àkúrẹ́ láti Àkúrẹ́ láti sọnù, Àkúrẹ́ láti ní sọ.
Mi ò gbàgbọ́ sá òṣòṣò. Lost house lórí ọ̀nà.
Ní Àkúrẹ́.
Geographically sir.
Àti lọ ló tá a mọ̀nà nígbà tá a máa rìn, tá a máa wọnú gbórí rìn, tá a máa padà àrìn Nàìjíríà wà tó pàṣẹ Àkúrẹ́ last, àpàdà bọ̀nà ìlú yẹn.
Tí wọ́n sọ lù ní àbí ìlú ló sọ wọ́n nù sá?
Ẹ kékeré ló ti kúrò nílé, torí tó lè fà tó kúrò nílé pé bàbá ẹ̀ civil servant bàbá ẹ̀. Nígbà tí gẹ́gẹ́ bí ìtàn tí ọba àlùwà àná tí ó sọ fún wa ní Bẹ́ẹ̀, nígbà tó arrest Gani ní 2005, tó arrest ẹ̀, ta lọ bá ọba yẹn pé kó help wa, pé ta ló mọ̀ ta yìí lọ bá tán lè fi Gani lẹ̀.
Zakia.
Nínú tọ̀tọ̀ bá sọ fún àgbà yẹn ni pé ó ní Gani, ó ní kì í ṣe ọmọ ìlú àwọn. A ní kí ló dé? Àbájẹ́ kó yé wa pé wọ́n wá sọ̀tàn ẹ̀, wọ́n wá ní generation Gani mẹ́ta ló wà nílùú yẹn, bí ká sọ pé four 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 fathers ẹ̀.
Yé mi sà.
Nínú ìtàn yẹn, àwa gẹ̀tù ni pé bàbá tó jẹ́ bàbá ẹ̀ nìkan ló ní traces nínú Arigidi. Bàbá ẹ̀ gan ló pè ní Ádámù.
Adams.
Àdàmú, not Adams, Àdàmú.
Adamu gangan.
Àdàmú ní Adams.
Orúkọ málà ni.
Àwọn náà padà yìí sí Adams, òun ló lè yìí sí Adams. Àdàmú ni Àdàmú yẹn ló wá bí Lámìdí, Lámìdí ló bí Gani. Tó bá ti kọjá ìyẹn yẹn lọ bí ẹni kí Gani kó sọ ẹfẹ mi tó bí Àdàmú.
Àdàmú.
Sí nílé tó bá dẹ̀ ń tòrò, ọmọ àlègbò tó bá ọmọ àlè bá ti dàgbà, awùwọ̀ ọmọ bí bó ṣe bá ṣe bò tó ní rún pẹ̀. So gbogbo àtàwọn mi kan máa ń gbàjẹ́ náà pé Gani, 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 mo kò máa ń wọn kódà pé ti ṣì Yorùbá ti kẹ́rọ àti kẹ́rọ kẹ́rọ mẹ́rò tipẹ́tipẹ́.